Gbogbo èrò tọ́ta bá ti bá òun sábà jẹ́ tó. Orí ẹ̀ máa yóò sì ṣe láyé. Ẹlẹ́dàá máa jẹ́ kó fi gbóògbé. Gbogbo èrò tọ́ta bá ti bá òun sábà jẹ́ tó. Àwọn olórí ìlú òun tó dórí. Ṣé òun ṣe lọ́ọ̀tì? Àwọn tuntun ẹni bíbí. Gbogbo bá ṣe wọn àti bọ́lá. Dásí sáwọn ọ̀gá. Gbogbo bá làgbà àlàyé. Ṣé kí ló ń jẹ àgbàdo? Gbogbo bá lọ sáwọn ìlú tó dúró. Rábíà ní àtọ́ polongo. Èmi tó dúró ní ìlú tó. Yóò bá oníjó rẹ̀ tó sọ. Ọ̀gẹ̀dẹ̀ sí náírà nígbà àgbẹ̀dá. Wọ́n ní ká ọ̀gá sátẹ́gùn ọmọ oníjó àbọ̀gbé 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 àbọ̀gbé. Wọ́n ní ká ọ̀gá sátẹ́gùn ọmọ oníjó àbọ̀ àbọ̀ àbọ̀. Torí gbogbo ìta àbákọ̀. Gbogbo ìlú bá àbájò. Àlùkò bá àbájò. Ó yẹ pé máa ń ṣe ní ìdìbò. Wọ́n ní ká tó sábùsì yẹn, alùbáríkà bùjì ni, èrò tó wà lẹ́yìn rẹ̀, ó ti pọ̀ ní. Léde, léde, léde. Èrò tó wà lẹ́yìn rẹ̀, ó ti pọ̀, ó ti pọ̀ jù. Ọlọ́mọ máa kí àwọn ènìyàn kò, wọ́n ní kí ọ̀gá kò, ọ̀gá púpọ̀, ọ̀gá kò, ọ̀gá púpọ̀. Bákẹ́ sàbúsì ọ̀gá kò, ọ̀gá plenty, ọ̀gá kò, ọ̀gá púpọ̀. Ọmọ tèmi bá kọrin, àwọn onílù máa lòlù. Ọmọ tèmi máa kọrin, àwọn onílù máa lòlù. Ìbá ń rìn lórí, ìbá tó rà ọ̀bá sí, ẹ̀rọ aṣọ ní kẹ̀kẹ́, ara mi ayá gágá. Orin náà bá dẹ̀gbọ́, orin wa ní, orin wa ní, gbogbo ìlú náà bá dẹ̀gbọ́, ìlú wa ní. Gbogbo àṣà náà bá dẹ̀gbọ́, àṣà wa ní, àṣà wa ní. Àlùkò náà bá dẹ̀gbọ́, ìlú wa, ìlú wa ní. Lọ́jọ́ tó bá kọrin pàṣẹ òṣèré ní ìjọba. Ojú kan ní òṣùpá òṣèré ní ìjọba. Tó bá kọrin pàṣẹ òṣèré ní ìjọba. Kákó máa lọ, ọmọ ya tíṣà lórí ẹ̀yẹ. Kákó sàtúnṣe lórí bí tọ́sí. Olúmídé ọba àgbà lórí yóò ṣe ọmọ ìlú ní òdo gbogbo kọ́kọ́ sí ìlànà. Kàkà tó bàkìlà tó jẹ́ pé yóò ṣe èmi ṣe. Ṣe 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 èmi ṣe. Sẹ́ẹ̀tì àwọn wá dúdú. Sẹ́ẹ̀tì àwọn kọ́ńdọ́. Àwọn bàbá yàtọ̀. Ọmọ ya tíṣà lórí ẹ̀yẹ. Kákó sàbòsí lórí ìtọ́sí. Olúmídé ọba àgbà lórí yóò ṣe ọmọ ìlú ní ìbòdó gbogbo rántí ìlànà. Kàkà tó bàkìlà tó jẹ́ pé yóò ṣe èmi ṣe. Sẹ́ẹ̀tì àwọn bá dúdú. Sẹ́ẹ̀tì àwọn kọ́ńdọ́. Àwọn tòní bá tó. Ẹ̀jẹ̀ dábàá kọrí ìlú.
Ayé má bàa dìde jẹ́. Lẹ́yìn ìgbẹ́jọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kó sì wàhálà o, èmi kan ti rẹ̀ lè ṣe iná ti wà wá sí. Ìbálòpọ̀ lókè yaba